Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Nǹkan tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, ó bọ́kùnrin wí, ó dẹ̀ bóbìnrin wí, bọ́kùnrin ló bá wí jù, àti àwọn ẹbí, ará, ọ̀rẹ́ àti àwọn èèyàn ìta. Mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan wípé ọkùnrin tó dáa láàrin ẹbí, láàrin ọ̀rẹ́, láàrin ẹgbẹ́ àti ọgbà, ìwà tó wù tí gbogbo ayé fi ń eulogize, tí gbogbo àwọn ọ̀rẹ́ fi ń nífẹ̀ẹ́, tó fi ń respect, tó fi ń wò pé leader, ìwà tó wù tí wọ́n fi ń fẹ́ràn ẹ̀ tó wọ inú friendship, ìwà yẹn lè máa wọ inú relationship tó bá ní ìfẹ́ nínú. Ọkùnrin lè dáa láàrin ẹgbẹ́, láàrin ọgbà, kí ìwà tó ń wù kó dáa, kó bá ayé mu, àmì kó bá ẹgbẹ́ àti ọgbà mu, ṣùgbọ́n kó jẹ́ ìwà yẹn kó wà detrimental sínú relationship ẹ̀, or kí ìwà yẹn kó má fit in sínú relationship tó bá ní ìfẹ́ nínú. Tó fi máa ń fà tó dífá fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ máa ń ṣe mistake, tó jẹ́ pé tí ọkọ àtìyàwó bá ní problem àti àbí tí relationship bá dàrú, ẹ máa ní obìnrin yẹn ló ní lọ́wọ́ jàre, bá adúrú bí ọkọ ẹ ṣe dáa tó. Ọkọ ẹ lè dá láàrin ọ̀rẹ́, kó dá láàrin ará, kó dá láàrin ọgbà, kó dá láàrin, kó tiẹ̀ jẹ́ wípé ìwà tó ń wù níta sí ẹbí, sí ará, sí ọ̀rẹ́, tó ń wù níta ló ń wù nínú ilé. But mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé bí ìwà yẹn ṣe dá tó níta, ó lè má fit in sí inú ilé tó ní ìfẹ́, ìfẹ́ tó wà inú ilé tó yẹ pé relationship tó wà tó ní ìfẹ́ wà. Ìwà tó ń wù níta tó fi dá lójú gbogbo ayé, the same ìwà ló wù nínú ilé, but ó lè má fit in sínú ilé torí relationship yẹn ti yàtọ̀ sí relationship ọ̀rẹ́ lásán. So ọkùnrin lè dá níta, kí ìwà tó jẹ́ tó ní kó wà flawless níta, kó jẹ́ the best níwà nínú society, kí gbogbo ayé mọ̀ sí onínúure, èèyàn re, èèyàn iyì, èèyàn pàtàkì, but kí ìwà yẹn má fit in sínú relationship ọkọ àtìyàwó àbí relationship èèyàn méjì tó ní ìfẹ́ nínú. Tí ẹni tó bá wá ń date bá fẹ́ walk away, ẹ̀yin tí ẹ ò kí ń láròjinlẹ̀ máa wò pé àṣejù obìnrin yẹn ti pọ̀jù ládùúgbò bọ́kọ ẹ ṣe dáa tó, bọ́kọ ẹ ṣe dáa tó lójú ẹ̀yin ará ọ̀rẹ́, ìwà ọkọ yẹn lè má fit in sínú relationship tó ní ìfẹ́ nínú. Bí ìyàwó ṣe dáa tó lójú ẹ̀yin ará ọ̀rẹ́ àti family, ìwà ìyàwó yẹn lè má fit in sínú relationship tó ní ìfẹ́ nínú. The fact wípé obìnrin tó wà nínú relationship ó ń complain pé ọkùnrin yìí, ah no, mo ní reservation, no kinní kan, bóyá later ó walk away, kí ẹ̀yin kẹ́ wá máa fi, kí àwọn èèyàn wá máa fi judge pé ah, aláṣejù ni, ah, ọkọ ẹ̀ dẹ̀ dá o, ah, bó ṣe dá tó, ah, ó gentle. Kò ń ṣe pé gentility ni wọ́n máa fi ní relationship fi ń work. In fact, bó ṣe gentle yẹn níta yẹn, ó lè jẹ́ ìpalára fún marriage àbí relationship tó ní ìfẹ́ nínú. Bó ṣe soft, gbogbo ayé ṣe ń wò pó soft níta yẹn, ó lè jẹ́ ìpalára fún relationship tó ní ìfẹ́ nínú. Bí ìyàwó ṣe nice tó da níta lójú àwọn èèyàn, tó bá lọ ṣe bẹ́ẹ̀ da nínú ilé, ó lè padà wá pa relationship àbí marriage ẹ̀ lára. So ọ̀tọ̀ ọ̀tọ̀ ní ìwà, ní scale tó yẹ kẹ́ fi wọn ìwà tí ọkùnrin ń wù láàrin ọ̀rẹ́ àti láàrin ẹgbẹ́, láàrin ojúlùmọ̀, láàrin family, yàtọ̀ sí ìwà tó ń wù nínú relationship. Torí ìwà tó ń wù tẹ́yin gbà, tẹ́yin accept, ó lè jẹ́ ìwà tó jẹ́ wípé kò ń ṣe ìwà tó right láti máa wù nínú relationship àbí láti máa wò nínú relationship tó nífẹ̀ẹ́. So ẹ lè máa fìyẹn judge. Tẹ bá rọ́kọ tó complain pé nípa obìnrin ẹ̀, pé bóbìnrin ẹ̀ ṣe dáa tó, bó ṣe tó, àmì bóbìnrin pé obìnrin yẹn ò dáa, tọkùnrin yẹn dẹ̀ sọ pé kinní kan, ṣùgbọ́n tí gbogbo ayé, gbogbo èèyàn sọ pé òun ló dáa jù, ẹ má blame ọkọ yẹn. Ní àwọn ọkùnrin tó wà responsible, ní àwọn ọkùnrin tẹ́ mọ̀ pé kì í ṣe pé bóyá wọ́n ní lọ́wọ́, wọ́n ní lára, láwọn ọkùnrin tó dáa tẹ́yìn náà mọ̀ pé wọ́n ń sòótọ́, ẹ má blame àwọn ọkùnrin yẹn.
Because ó ṣeé ṣe kẹ́ pé ìwà tí ẹ̀yin ará àtàrí tẹrù pé the best ni, ó lè jẹ́ the best lóòótọ́, bẹ́ẹ̀ ó lè má wà healthy fún marriage. Tó bá jọ́bìnrin náà ló sọ pé, "Ah, no, I can't stay in this relationship," or "I'm tired of this relationship or the marriage," kí ẹ̀yin tẹ́ ẹ mọ ọkọ obìnrin yẹn á máa ní, "Ah, bọ́kọ obìnrin ṣe dáa tó, ẹni mà lórí ò mà ní fìlà o. Ah ah, ẹni tó dáa tó gentle." Gentility yẹn gan lè jẹ́ nǹkan tó ń kó bá marriage ni. Dídá tẹ́ ẹ sọ yẹn, ó lè jẹ́ pé dídá yẹn ó wà detrimental sí marriage àbí sí relationship tí wọ́n ní. So ẹ̀yin èèyàn, ọ̀tọ̀ ní ìwà tí ọkùnrin bá ń wù sí family àbí ọ̀rẹ́ tí gbogbo ayé fi eulogize ẹ̀. Ó lè má fit in sí ìwà tó, ó lè má fit in or ó lè má wà acceptable ní inú fún ẹ nínú marriage àbí nínú relationship tó bá ní ìfẹ́, intimacy nínú. Ìyẹn bọ́ tìta ojókòó. Ẹ̀yin ọkùnrin ẹ̀kan, ẹ máa ń ṣe mistake kan. Ẹ máa ń fẹ́ humble ìyàwó yín. Ó dáa láti humble ìyàwó ẹ, bẹ́ẹ̀ tó bá fẹ́ humble ìyàwó ẹ, má wà so silly débi pé ìyàwó yẹn máa mọ̀ pé ó fẹ́ humble òun. Tí Ọlọ́run bá gbé, tọ́lọ́run bá ṣàánú ìyàwó ẹ bọ́, tó jẹ́ pé Ọlọ́run fi sí position kan, bóyá ìlú mọ̀ọ́ká, rírun ẹ̀ down publicly àbí bí ṣíṣe wúwu àwọn ìwà kan lójú àwọn èèyàn kan síyàwó tẹ́ pé o fẹ́ jẹ́ kó fi pé yes, mo láṣẹ lórí ẹ̀, you will end up, tó o bá ṣọ́ra, wàá padà lose obìnrin yẹn. O fẹ́ humble obìnrin yẹn ni, o fẹ́ fobìnrin yẹn gbayì ni, but kò ń ṣe ọ̀nà. Ṣé o rí pé kí obìnrin kó tiẹ̀ dúró sẹ́gbẹ̀ẹ́ pé èmi ni mo ní iyì, iyì kan ni lọ́tọ̀, bẹ́ẹ̀ tó bá ti ń di wípé o ti jẹ́ kó wù ẹ́ lára gẹ́gẹ́ bí ọkùnrin pé mo fẹ́ jẹ́ kó mọ̀ pé mi ni mò ń ṣàyèbẹ̀ mi ni kinní kan, tó bá ṣọ́ra, àwọn ìwà tí ò yẹ kó wù sóbìnrin yẹn níta tó máa tà á lábùkù, wàá bẹ̀rẹ̀ sí ní wù, ó dẹ̀ máa fi bà relationship ẹ jẹ́ ni. Ẹ̀yin tẹ máa ń gbèrò láti fẹ́ humble obìnrin lójú àwọn ọ̀rẹ́, lójú àwọn ará, tó yẹ pé ẹ ẹ̀ ní mọ̀ níbi tẹ ti ń humble, tẹ ti fi ìpẹ́ fẹ́ humble obìnrin yẹn, ẹ tún ẹ ń disregard, ẹ ń dishine, ẹ ń sọ di ilẹ̀lẹ̀, because ẹ má gbàgbé pé tó bá lọ jẹ́ ẹni táwọn èèyàn mọ̀, àwọn tẹ́ ẹ ń humble, tẹ́ ẹ misbehave sí obìnrin yẹn lójú, á máa wò pé ṣẹ́ni tí gbogbo ayé ń pọ́nlé náà lélẹ̀ ẹ̀ẹ́n lọkùnrin kan. Òun ò dẹ̀ ní mọ̀ pé o ti ń fi ìwà humble ẹ̀. O ò ní mọ̀ pé o ti gbé ara ẹ kúrò, o ti wà carried away, o ti gbé ara ẹ kúrò nínú pé mo fẹ́ kọ́ mọ̀ pé mi ni mo wà ń bẹ̀. O ti ń fi ìwà yẹn, o ti fi ń disregard ẹ̀. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ máa ń fẹ́ humble ìyàwó yín, ẹ máa ń fẹ́ humble ẹ̀, kò ń ṣe pé bóyá ìyàwó yẹn ò ní regard fún yín o, but ẹ máa ń fẹ́ humble ẹ̀ because ẹ máa ń fẹ́ káwọn èèyàn mọ̀ níbẹ̀ pé kò sí bó ṣe lè tó, kò sí bó ṣe lè tó, èmi ni mo wà ń bẹ̀ fún, èmi ló lórí ẹ̀. Ọlọ́run má jẹ́ kẹ́ ẹ lose obìnrin yẹn, torí obìnrin tó bá mọ̀ pé Ọlọ́run kẹ́hùn, tó dẹ̀ mọ̀ pé òun ní respect fún ọkọ òun, tó wá lọ ń retreat pé ẹ fẹ́ máa disregard òun in the name pé ẹ fẹ́ humble òun, ẹ ń yọ ìfẹ́ ara yín kúrò nínú ọkàn ẹ̀ ni. Tẹ́ ẹ bá mọ̀, because ẹ máa jẹ́ kóbìnrin yẹn mọ owó ọ̀tẹ̀, ẹ wá máa jẹ́ kóbìnrin yẹn wá máa compare, ẹ máa jẹ́ kóbìnrin yẹn máa gbé rẹ̀ sórí scale. Ẹ ń alert obìnrin yẹn, ẹ ń jẹ́ kóbìnrin yẹn wà conscious of level ẹ̀, worth ẹ̀, ibi tó dé, ibi tó ti ń bọ̀, and it's very very dangerous fún relationship àbí marriage yín. Ẹ̀yin ọkùnrin, ẹ má máa try láti humble àwọn obìnrin yín tó bá great or tó bá wà greater or tẹ́ bá fìpò náà ń ṣàánú fún. Ẹ má máa try láti máa humble wọn by fire by force. Ẹ máa jẹ́ ọkọ, ẹ máa jẹ́ ọkọ lórí wọn. Dídúró yín lásán, wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ yín lásán, ó ti buyì kún yín. Kò dìgbà tẹ́ bá wá fi ìwà àti ìṣe yín humble wọn. In the name of pé fẹ́ humble wọn, ẹ̀ ń disregard wọn, ẹ̀ dẹ̀ ń alert wọn, ẹ̀ ń jẹ́ kó fún self realization, and it's not nice. Kò lè pay yín. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Shabarikolo.com.
Ẹ má gbàgbé láti lọ register ńbẹ̀. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit. Ẹ má dàgbàgbé láti pè mí fún ẹ̀yin tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀, but ẹ send message torí mò ń ṣiṣẹ́, mi ò ráyè gbé call. Ilẹ̀ Danabit máa kúrò ní 2.5 o, ó ń lọ sí 4 million, 4.5 láìpẹ́. Ire o, ẹ káàárọ̀.